Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Wàláì, orí ọ̀rọ̀ Sunday Igboho ní gbogbo yín máa kúlé lórí. Ó ti yí ọmọ Yorùbá pé ẹ̀ ní kankan ṣe. Mo dẹ̀ ń béèrè question kan. Gani ló mọ ètò security ilẹ̀ Yorùbá, òun ló capable security ilẹ̀ Yorùbá. Kí ni qualification Gani? Níbo ló ti ja ogun rí? Ṣé ó bó ogun lé ni? Ṣé ìran bàbá ẹ̀ ja ogun rí? À ń béèrè, ta ló kọ ní ogun jíjà? Ẹ ẹ rí yẹ sọ bí a ti ń wíru lẹ́ ń wíru. Yẹ́rì, ó ní gbogbo ènìyàn mọ̀ pé òun àti ìjọba tó wà lóde yìí, wọ́n ń ṣọ̀rẹ́ ara wọn, ọ̀tá ara wọn ni wọ́n. Wọ́n ń ṣọ̀rẹ́ ara wọn, ọ̀tá ara wọn ni wọ́n. Ìgbà ìjọba Buhari, kí ló rí ṣe? Ìbéèrè tó yẹ kọ́mọ Yorùbá máa bí nìyẹn. Nígbà ìjọba Buhari, kí ni àrà tó dá fún ilẹ̀ Yorùbá? Ìgbà tí Jonathan tó gba 6 billion plus 25 billion going to 6 billion but going to ₦31 billion, kí lè rí ọmọ Yorùbá ń bẹ̀? Hmm? Kí lè rí ọmọ Yorùbá? Ìwọ iná ló kẹ̀yìn sí ìjọba Ọbásanjọ́. Ẹni tí tó bá ti jẹ́ ti Yorùbá, wàá kẹ̀yìn sí. Ẹ ponú o, ìrònú ìkòkò ló máa pàjá. Ọdẹ tó ń ṣọ́ Elédùmarè, orí ẹ̀gùn lómi àkúsí. Gbogbo èyí tẹ́ wá ìṣubú Sunday Igboho, orí ẹ̀gùn yẹn lẹ máa kú sí. Ìkẹwàá jáde síta. Ọlọ́run ní kẹ́ máa rẹ́rìn o, ẹ̀yìn mi kẹ́ máa funfun o. Ẹ jẹ́ kí n fọwọ́ bẹ ẹnu torí ẹ̀yìn mi kẹ́ funfun ní mi ní kẹ́ ọ́ jẹ́ kí n rẹ́rìn. Ó ní Sunday Igboho ó ń ṣiṣẹ́ pẹ̀lú Abba Kyari ni. Ó yẹ kó mú ẹ̀rí síta. Ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì ó arrest ẹ pé you know somebody like this, ó ń ṣiṣẹ́ pẹ̀lú Abba Kyari. Ó dẹ̀ jáde síta kó mú ẹ̀rí síta. Ṣé Sunday Igboho àti Abba Kyari pàdé rí? Ó tún tẹ̀síwájú, ó ní gbogbo àwọn tọ́jọ́ ń ṣe fàyàwọ́, ó ní kò sẹ́ni tó sọ̀rọ̀ ire nípa Sunday Igboho. Níbi tí ibi ọ̀rọ̀ fàyàwọ́ yẹn ni Sunday Igboho ti bẹ̀rẹ̀ sí make orúkọ. I have three of them in Ekiti here. Òjò bẹ̀rù, Òjò jẹ̀gbọ̀n, sọ́rí, mi ò pèrí yín fúnkún, ò pèrí yín fárùn. Òjò jẹ̀gbọ̀n, àgbàlagbà onífàyàwọ́ ni. Ó sì ń wá ọ̀nà tuntun dé pé bàbá Èkìtì, ẹ̀ṣẹ̀ mi tí máa ní ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? A ní mo ní kẹ́ mú mi dé ọ̀dọ̀ Sunday Ìgbòho, pé mo fẹ́ rí Sunday Ìgbòho sójú ẹ̀, mú mi débẹ̀. Ó ní tí àwọn bá wá tí wọ́n ti há sọ́wọ́ custom, tí iṣẹ́ òun nìkan mọ́, wọn á tó mọ́tò lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, tó jẹ́ wípé owó duty ni àwọn ò fẹ́ san. Oní tí Sunday Igboho bá ti dé báyìí, tó bá ti bọ́lẹ̀ nu mọ́tò, ó ló máa wọ ọ̀dọ̀ àwọn custom yẹn lọ direct ni. Gbogbo duty tí àwọn ò fẹ́ san, oní Sunday Igboho máa clear ẹ̀. Ó wá ní àwa ní kí oníkálukú wọn máa wọ mọ́tò lọ níwájú àwọn. Ó lóun ló máa kẹ́yìn wọn. Ìjọ tí ò bá dẹ̀ fẹ́ sanwó, ó ló máa kó agídí yẹ bolẹ̀ pé òun ti rí àwọn Fúlàní tó kó mọ́tò kọjá níbẹ̀ látàárọ̀, wọn ẹ̀ sanwó. Òun ti rí àwọn Ìgbò tó kó mọ́tò kọjá lọ. Ó ṣe wá jẹ́ àwọn ọmọ Yorùbá lókè lẹ̀ ń da lẹ̀ máa ń dá lọ́nà. Ó ló máa da gídí yẹ bolẹ̀ tí gbogbo wọn máa kọjá. Mo lè dárúkọ èèyàn mẹ́ta lẹ́kìtì mi báyìí tí wọ́n ń gbé gbòòsà fún Sunday Ìgbòho pé àwọn máa ń ṣọ́ ọjọ́ tí Sunday Ìgbòho máa lọ kó mọ́tò ní Kútọ́nù ni. Sunday Ìgbòho láti 1996 ló ti ṣe ló ti ń dì ló ti ṣe business ní Kútọ́nù. Àwọn máa ń Wọ́n máa ń yan àwọn ọmọ ọmọ ṣọ́nà nípa ẹ wo ìjọ tí Sunday Igboho bá ti kọjá, kẹjẹ ká mọ̀. Ẹ̀yin ẹ dúró, tí Sunday Igboho bá ti fẹ́ kọjá lọ, kẹ́yìn náà tẹ̀lé lẹ́yìn, bó máa gbà yín lẹ̀ tí custom bá wà lọ́nà. Alẹ́ ẹ̀rọ rọ̀ sọ, à ń wíru ẹ̀ ń wíru. A ní ààbò dé fún ilẹ̀ Yorùbá, ẹ jáde síta. Tí Sunday Igboho bá tó bá fèsì Èkìtì mọ́ Oǹdó, kí ẹ̀yin náà tiẹ̀ fèsì Ọ̀yọ́. Ẹ má ní kó wá sí Èkìtì o. Ohun tí mò ń bá bàbá Kọ́lá Ọláwuyì ìjà lé lórí nìyẹn o. Ẹ má pàkún ìyàwó lẹ́kìtì. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni. Ẹ má ní kí Gani ó wá sí Èkìtì. I was in one meeting yesterday. Mo kò yẹ kí n sọ̀rọ̀ síta. Èèyàn kan dìde mẹ́, ó ní, "Bàbá Èkìtì." Mo ní, "Yes." Ó ní, "Fatosin." Mo ló ń dáhùn. Ó ní, "Ẹjọ́ sí ẹgbẹ́ Ìrù Ẹkùn yóò ní dà bí ẹgbẹ́ OPC Gani?" Àwọn ọmọ OPC Gani wà mẹ́ o. Ó ní, "They are rude, they are arrogant." Ó ní àwọn òun jẹ́ kan lára wọn tẹ́lẹ̀, kán lọ máa fi OPC máa gbàyàwó oníyàwó, kán lọ máa lọ máa fọ́ OPC máa fọ́lé onílé, kí OPC àti OPC máa jà, kán lọ máa di àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn síra wọn. Ó ní ṣé Ìrù ẹ kò ní dà bẹ́ẹ̀? Mo lọ́lọ́run ò ní jẹ́, mo lọ́lọ́run ò ní jẹ́. Àwọn ọmọ OPC tó wà ń bẹ̀, wọ́n tún sọ fún wa pé tó bá jẹ́ pé iwájú Ọ̀ọ̀ni rìṣà la máa kó wọn lọ. Àwọn fẹ́ lọ búra pé ẹni máa ní ọdún 5 rẹ̀ tó wò tí bá Gani ṣe, ẹni máa ní ọdún kẹta rèé, ẹni máa ní ọdún 5 rèé, ọlọ́dún 6 wẹ́nu wọn ní Èkìtì. Ṣáàná ni kílẹ̀ àná? Today is Thursday, Wednesday, àná sì ni, àná sì ni. Ẹ rí nǹkan wí. Ọmọ yẹn ti sọ̀rọ̀, ó ní ìṣe yín àná ló ń ba òní yín jẹ́ lénìí. Tẹ́ bá ti sọ̀rọ̀, tẹ́ ṣe program, ẹ lọ máa wo comment ńbẹ̀, ẹ lọ sí comment section, ìpè náà gbé yín jẹ́. Gani ó ti dológo àná, wá ń dẹ́ wá ń sọ̀rọ̀ ẹ̀ẹ́n bí wọ́n ṣe bà Yorùbá Nation jẹ́. Ìwọ ó wà lára wọn. Yorùbá Nation ò bàjẹ́, àwọn bàbá wa sì wà ní díẹ̀, àwọn sì wà ní díẹ̀ pé ìran Yorùbá máa lọ. Ṣé àti rí bìrìbìrì báyìí pa máa lọ? Kò lè yé yín ni ẹ fẹ́ mọ̀ dí abájọ bọ́tà àníjẹ́ kẹ́ ẹ mọ̀ dí abájọ. Ìwọ iná náà pè wọlé tó ní à ibi tí Yorùbá bá ti ń ṣe báyìí ló wá ń ṣe o. Tí Gani tún gbẹ̀yìn lọ bẹbọjẹ́ lẹ́ẹ̀kejì, olórí burúkú ni. Ó ní ìjọba tó wà lóde, òun àti ẹ̀ ọ̀tá ni wọ́n. Ìjọba tàná tí wà tẹ òjọjọ́ ọ̀tá, oore wo ló ṣe fún ìran Yorùbá ń bẹ̀? Ẹ mọ̀ nǹkan tó jẹ́ kí n jáde, ìwèrè kan bá jáde lára wọn. Ó ní Sunday Ìgbòho, ó ní wọ́n ń pè ní olóyè, olóyè, ó ní kòkó àkósọ́wọ́. N tó jọ ọ̀gá yín lójú nìyẹn tó fi ń wọ agbádá gíreyẹgẹdẹyẹ káàkiri. Tó bá rí one of my father in Èkìtì ẹ̀, kábíyèsí ọba ìlú ni, tí í ṣe ìlú kékeré, tó bá bá pàdé, tó bá bá fine boy, fine boy pàdé, ṣó gbọ́ mi? Wàá mọ̀ pé èèyàn yìí fi ìgbéraga lo ayé. Interview tí Mrs. Gani Adams ṣe pẹ̀lú, tó ṣe pẹ̀lú, ṣé interview ní àbí ọ̀rọ̀ tó sọ pẹ̀lú Àgbàlá Gabriel, ẹ ti mọ̀ wípé ọ̀tá Yorùbá lọmọkùnrin yìí. Ìṣubú Yorùbá ló ń dúró dè, ìṣubú Yorùbá ló ń ṣiṣẹ́ lé lórí. Bẹ́ẹ̀ dẹ̀ díẹ̀díẹ̀ rẹ̀ láyé Gani máa bàjẹ́, tó máa mọ́fo lórí ọ̀rọ̀ Yorùbá, ó máa mọ́fo lórí ọ̀rọ̀ Sunday Igboho ni. Ẹ rí àwọn ọmọ ẹ̀ tó jáde tí wọ́n ń sọ̀rọ̀, ọ̀gá wọn gan ti wá jáde síta. Ṣẹ́gbọ́n mi, ó ti ní bàbá Tinubu ló ń rán Sunday Igboho níṣẹ́ kiri, torí òun ń ṣe ọ̀rẹ́ ìjọba tó wà lóde. Sunday Igboho tẹ̀dẹ̀ ń rí, ọ̀rẹ́ Bọ́lá Ahmed Tinubu ni. Ẹ ti rí wípé ìlú kówókówó lọmọ burúkú yìí ń lù fún ìran Yorùbá, that we must not give him chance. Wèrè nínú àwọn ọmọ ẹ̀ tó jáde síta. Ẹ̀yin bàbá mi kẹlẹ́ ní kí n má máa promote wọ o.
Pé mo kàn lè máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wọn. Ó ní Sunday Ìgbòho ní family ẹ̀, ó fẹ́ jẹ́ olórí, ó fẹ́ jẹ́ olórí ẹbí wọn fún. Ó ní èpè náà ń ṣẹ́ fún. Tó bá dé Ìgbòho, wàá mọ̀ pé ará Ìgbòho fẹ́ràn Sunday Ìgbòho. Tó bá dé inú ẹbí ẹ̀, wàá mọ̀. Mẹ́wàá Sunday Ìgbòho nìkan lọmọkùnrin tí bá ìyá ẹ̀ bí. Ṣó gbọ́ mi? Olórí ẹbí ni látọ̀run wá. Gbogbo àwọn ẹ̀gbọ́n tó níwájú, obìnrin ni wọ́n. Ṣó gbọ́ mi? Obìnrin wọ́n dẹ̀ ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin ni. Wọ́n ń gbé Sunday Ìgbòho gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ bí ẹyin. Sunday Ìgbòho ò dẹ̀ ríra gẹ́gẹ́ bí pé òun jẹ́ nǹkan kan, bí pé òun jẹ́ nǹkan kan. Tẹ́ bá tó bá jẹ́ pé ẹ̀yin wèrè tẹ̀lé wa lọ nígbà tá a lọ ṣòkú ìyá ẹ̀, ẹ mọ̀ kó dá kéèyàn oníwà rẹ̀. Èkìtì á ní tọ́jú ìwà rẹ, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Àbí orin Yẹmi ò mọ́mọ́. Tọ́jú ìwà rẹ, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, ènìyàn mọ̀ pọ̀ lẹ́yìn rẹ o, ọ̀ní rẹ gbè. Ìwà rere. Gani ò níwà, ó ti fi ìwà bá yí ara ẹ̀ jẹ́, ó tún ní ìgbéraga. Ṣùgbọ́n mi, Sunday Ìgbòho bàjẹ́ ní Ìgbòho. Ẹ̀rí tó sọ, ó lóun ò sí fún side ibì kan ní Ìgbòho. Ó ní gbogbo ọba, gbogbo ọmọ Ìgbòho pátápátá lòun ṣe títí ẹ̀. Ọba mẹ́ta ló wà ní Ìgbòho. Ọba mẹ́ta ló wà ní Ìgbòho. Nígbà tá a lọ ṣe birthday ẹ̀, he was not around. 2022 tójú ogunlé, àáfàá mi Abdulhakeem wà ń bẹ̀, Kasmo wà ń bẹ̀, àwọn ènìyàn kàkàkàkà wà ń bẹ̀, Fatosi Arólé Akọ́gun Òṣà wà ń bẹ̀. Hall tá a kọ́kọ́ wọ̀, wọ́n wá ń jà sí hall ní pọ́ọ̀lù bíbá ní kẹjẹ wá. Gbogbo wa lájọ́ ní Ìgbòho, gbogbo wa lájọ́ ní Ìgbòho. Bíi 30 minutes nínú hall yẹn kó ní kò gba àwọn àlejò wọn. Nígbà táwọn ọmọ líle, àwọn ọmọ nílùú dé pé àwọn gángan làwọn ní Ìgbòho. Ẹ̀ẹ̀dá nílé, ẹ̀ẹ̀dá lóko. Tí wọ́n bá kó security ilẹ̀ Yorùbá lé ọwọ́ Gani, Yorùbá ti kú tán. Ó jáde síta, ó ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ kí olórí ogun ó di méjì ní ilẹ̀ Yorùbá ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ní wọ́n fẹ́ kí olórí ogun ó di méjì ní ilẹ̀ Yorùbá. Ẹbí léèrè, ta ló fi jẹ olórí ogun ilẹ̀ Yorùbá? Ta ló pe Gani lólórí ogun ilẹ̀ Yorùbá? Ṣé ẹ rí, ó dìgbà tẹ́yìn Ọ̀yọ́ bá jáde síta, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí sọ òdodo ọ̀rọ̀ kí ilẹ̀ Yorùbá ó ṣe lójú. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fi believe pé ogun tó ja ilẹ̀ Yorùbá, àtọ̀yọ́ ló ti ń wá. Ọ̀yọ́ máa ń fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ náà fi pè yín ní Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀. Ó dìgbà tẹ́yìn náà bá bẹ̀rẹ̀ sí sọjú abẹ ní kó pé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, olórí ẹlẹ́ṣọ́ Aláàfin Ọ̀yọ́ ní ikú bàbá yèyé èkejì òrìṣà. Ìkan nínú wọn jáde síta, ẹ fún ààrẹ ní approval, ẹni kówó lọ máa wọnú gbó. Ìkan náà ti jáde síta pé àwa náà wọnú gbó lánàá. Ṣé gbogbo ohun tá a bá ṣe síta làwa ń ṣe fídíò ni? Torí títí yín la fi ń ṣe fídíò. Ẹ̀yin tẹ́ ní content ní Májàsọ́lá ń ṣe fídíò tí Májàsọ́lá dẹ́dẹ́ ń ṣe, kì í ṣe pé ó ń ṣe direct. Ayé ẹ̀yin ọmọ Gani àti Gani ti rún. Èèyàn mi, bàbá tó sọ̀rọ̀ ní meeting tó mo wà lánàá, ó ní tẹ́lẹ̀ tó ń bá lọ sí meeting kan, tó bá darúkọ pé ọmọ ẹgbẹ́ OPC lòun, ó ní ojú táwọn èèyàn máa fi ń wò ń bẹ̀. Òun wá wo ara wọn pé ṣé bẹ́ẹ̀ lòun ti kàbùkù tó ní ló jẹ́ kóun bẹ́ kò ní OPC. Nígbà tán mọ̀ pé alọ́nilọ́wọ́ gbà nìyí, nígbà tán mọ̀ pé Gani, mo sọ the first meeting níjọ́ tó máa dá OPC lẹ̀, Gani was not there, kò sí bẹ́ẹ̀. He was not among of the founder of OPC. Ta ló fi jẹ Gani jẹ olórí ogun Yorùbá? Ṣé ènìyàn á máa fi kúrúùtù, ènìyàn á máa fi àgbẹ̀, ènìyàn á máa fi kápẹ́ńtà jẹ olórí ogun? The answer is no. Kò sí mi, ẹ máa bá mi lọ́ọ̀fọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká máa sọjú abẹ́ ń kó ọ̀daràn ní Gani. Ẹ ṣáà ti gbọ́ ọmọ tó ní àìmọye Ọmọléèwé tí Gani pa ní Ọkọ́ta, àìmọye straight bullet tó fi rán ọ̀dọ́ Yorùbá ní ọ̀run. Lára iṣẹ́ tó ṣe tí ọmọ Yorùbá fi kẹ̀yìn sí nìyẹn. Mo ń bọ̀ o, mo ń bọ̀, mo ń bọ̀. Bọ́dà ẹsẹ̀ ní kiri ẹ̀ sí mi kẹ́ ẹ lè mọ̀ bóyá ibi tó ti kọ́ fọ́níṣọ̀ ní Mushin ní Ìtìrẹ́ Road, bóyá ibẹ̀ ní Gani ti fi ló ti di olórí ogun. So the Yorùbá must know what college tí Gani lọ, ọ̀gá tó kọ ní ogun jíjà. Bọ́ ẹ̀yẹ sọ bí bó ti ń lé agbára kiri, bí ó ṣe ń lé agbára kiri. Ṣé òun lélẹ́yìí? Òun kọ́ lélẹ́yìí. Máa wá kàn, máa wá kàn, ṣáà máa wòran, máa wá kàn. Eléri burúkú, olórí burúkú, wọn fẹ́ dalẹ̀ irú. Bó ṣe ń lé kíni agbára tó ń lé kiri, tó ń lé kiri, because he want to belong, he want to belong, he want to belong. Wọ́n mọ̀, àwọn bàbá yẹn ò mọ̀ ń gbà yẹn lọ́hùn pé ó fẹ́ fi ṣiṣẹ́ lòdì sí ìran Yorùbá ni. Ẹ má bínú, mo wá ná, mo wá, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ message yẹn lọ látẹnu brother yẹn ni. Ṣóun lélẹ́yìí? Òun kọ́ lélẹ́yìí.
Ẹ dákun, wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálé sílẹ̀.
Òun kọ́ lélẹ́yìí. Máa wá kàn, mo ń bọ̀. Eléri ibú tí pamọ́ rẹ balùwẹ̀, Gani àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀, òfò lẹ́ máa ṣe papọ̀. Ó mo record ẹni òfò, òfò, òfun lómi ẹ̀fọ́ ṣe. You have nothing, you have nothing. Qualification tẹ́lẹ̀ fi pẹ̀lú lórí ogun ilẹ̀ Yorùbá ó ní kápẹ́ńtà ló kọ́ lọ́kọ́ta àní Ìtìrẹ́ Road ní Mushin. Ẹ ló bọ́dà mi.
Hello, sir.
Ẹ ń bá mi sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa?
Ẹ mo gbọ́ yín, sir.
Ẹ má fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo, ṣé ẹ̀ ń gbọ́ mi, ojúlówó ọmọ Yorùbá ni yín.
Ẹ bẹ́ẹ̀ ni, sir.
Tẹ́ bá dẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá ó gbè yín, ṣé mọ̀ pé a máa sọ pé ilẹ̀ Yorùbá á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹni bá ti dalẹ̀ Yorùbá kò lè gbé, ilẹ̀ Yorùbá ò lè gbé o.
Láṣẹ Èdùmàrè.
Ibo lẹ ní Gani ti kọ́ṣẹ́?
Hello, sir.
Ẹ ló mọ̀ ń gbọ́. Mo níbo lẹ ní Gani ti kọ́ṣẹ́?
Hello.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
Hello.
Ẹ ló, èmi ń gbọ́ yín. Ẹ ló. Á tún mi pè tàbí kí n tún pè. Èyí olórí burúkú. Àwọn bàbá yẹn rí i pé ogun ń bọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n dá OPC lẹ̀. Ó wá sọ OPC yẹn di OPC tó fi ń ṣí géètì. Ó wá ní structure ogun ilẹ̀ Yorùbá, ọwọ́ ẹ̀ ló wà. Ẹ́ ó wá ní structure ogun ilẹ̀ Yorùbá, ọwọ́ ẹ̀ ló wà. Lọ́nà wo? Àwọn dìdìrín wá ń jáde síta, ó wá ń kó wọn síta, òun gan wá jáde pé wọ́n fẹ́ kó lórí ogun di méjì ni. Kí ló mú Gani qualify to become olórí ogun ilẹ̀ Yorùbá? Ogun wo ló ti jà fún ìran Yorùbá rí? Òkè ó ti pa àwọn ọmọ wa ní Ọkọ́ta ní àgọ́ dáadáa, ó ti yìnbọn pa ọmọ Yorùbá dáadáa ní Bàrígà, ó pa Kálà ní Ìbàdàn dáadáa. Ìyẹn tó to be qualified to be a leader ní ilẹ̀ Yorùbá? Òfò ló máa ṣe Gani, òfò. Sunday Igboho ti jù yín lọ. Gbèrè kẹjáde títa ọdún, Sunday Igboho ló dá Yorùbá Nation lẹ̀. Ẹ́ Yorùbá Nation, Sunday Igboho kọ́ ló dálẹ̀. Àwọn bàbá tó dá Yorùbá Nation lẹ̀, wọ́n sì wà lórí ẹ̀. Nígbà tó pa Dr. Borode, tó pa ọkọ̀ olóyún, tó pa Àlàájà, ló mú Sunday Igboho jáde títa pé ṣé bó ṣe máa pa wálé lẹ́yìn. Àwọn tó lọ bá Sunday Igboho sì wà láyé pé mọ̀ wò wá ràn. Gani olórí burúkú náà lọ kọ́kọ́ lọ bá Gani olórí burúkú, ọmọ àlè yìí, ọmọ ìrankíran yìí, ọmọ núpẹ̀ yìí.
Yorùbá ti ṣe àlejò gbà. Àwa tòde òní, ẹja fi kọ́gbọ́n káyé gba àlejò ọ̀ràn. Nígbà tó ń lọ bá pé Ààrẹ Ọ̀nà Kakanfò mọ̀ pé ojó ní ojú ayé wọn àtọ̀run pé sà bí àwọn ará bíbá yìí ṣe ń pa wá yìí, ẹjá wà kankan ṣe sí àwọn ní that's a good idea. Òun rò pé àwọn àníwá bá òun, ó kú fún ìgbéraga, ìgbéraga dẹ̀ bá yí ẹ̀jẹ̀. Òun rò pé wọn àníwá bá òun ni bẹ́ẹ̀ dẹ̀ ṣe wá bá òun yóò ti da. Àkọ́kọ́ máa strategize, tá a bá strategize tán, àṣẹ wàá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹ. Làwọn yẹn wá ní strategize, à á da àwọn ọmọ ogun káàkiri state, á lọ máa ṣọ́ wọn kiri pé at least tá a bá máa náwó, àní náwó, á náwó tó 20 billion. Làwọn yẹn wá ní 20 billion. Bó ṣe yarí mọ́ wọn lọ́wọ́ nìyẹn. Ṣé ẹ̀yin mi lẹ fẹ́ ká fi jà ni? Ẹ̀ ṣé ẹ̀yin lẹ fẹ́ kí n lọ fi jà? Ẹ̀yin lásán lẹ fẹ́ kí n lọ fi jà, lọ fi pàdé àwọn Fúlàní lórí Heritage TV. Ìyá Àbíkẹ́ Erelu Communication ló ń interview ẹ̀. Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá ti ní pé eléyìí ò fẹ́ kàn ṣe o. Ọjọ́ kan, Ajíbọ́lá Wàsíù, ikú ìyà ló máa kú. Tó bá ti dáa fún ẹ tẹ́lẹ̀, láti òní lọ kò ní dáa fún ẹ mọ́. Ẹ̀mí àwọn ọmọ tó wà nínú igbó yẹ, ẹ̀mí wọn á dúró gẹ́gẹ́ bí ogun awọnú ayé ẹ lọ. Gbogbo ẹ̀mí tí ìwọ àti àwọn Gani ti pa, tẹ́tí ti Gani lẹ́yìn tẹ́ ti pa nílẹ̀ Yorùbá, wọ́n á dìde bí odidi ogun, wọ́n á máa jà yín. Jíbọ́lá Wàsíù, ó tún jí rí, ó tún jí bọ́lá mọ́. Wàá máa jí bá òṣì, wàá máa jí bá ìpọ́njú, wàá máa jí bá òfò. Ẹ̀yin olórí burúkú rédèrèdè yìí, olórí burúkú rédèrèdè ló bá ní ká lọ mú 20 billion wá. Ọwọ́ kẹta dọ̀dọ̀ Sunday Igboho pé a fẹ́ ṣe rally October 1st, he embrace it. Àwọn tó tún máa tẹ̀lé lọ lẹ́yìn gan wọn, àwọn yóò tún wá. Ọmọdé yẹn mọ̀ tún yíyún padà. Kò sẹ́ni tó sponsor ẹ̀, kò sẹ́ni. Ọmọ Ògún lè mi, Ògún ò lè pa mí. Ìwọ lórin ní bèbè tó gun máa pa. Ṣó gbọ́ mi? Ilẹ̀ Yorùbá tẹ̀ ń dà, ó máa mú yín. Ìwọ àti Gani, ṣé ayé yín ò ti bàjẹ́ ni? Jáde síta, kó jáde síta, kó ní kó máa proud, kó máa fọwọ́ sọ̀yà pọ̀ ọmọ Gani ni ẹ́, tí wọ́n bá ní sọ ẹ́ lókùúta pa. Tẹ́mi bá jáde sí tábà rí tí máa gbé fìlà ìrù ẹkùn jáde síta, ẹgbẹ́ ìjọ afẹ́jọ́ yín, ẹgbẹ́ ìjọ yín, wọ́n máa Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, wọ́n máa hail mi ní. Owó ti ya wèrè, bàbá yín ti ya wèrè. Ó mọ̀ kì í ṣe gbogbo wèrè ló máa ń wọ àkísà. Nígbà tí gbogbo ìlú bá wà tẹ́tẹ́ kórìíra, tí 99% ń ṣèpè fún èèyàn, kó nítorí ọmọ kó ti ya wèrè. Gbogbo èyí tẹ̀ ń tẹ̀gẹ́ lẹ́gà nílẹ̀ yẹn ti ya wèrè. Ilẹ̀ máa máa mú yín lọ́yọ̀ kọ̀ọ̀kan láìpẹ́. Ilẹ̀ máa máa mú yín. Ṣẹ́ni ìṣẹ̀dálẹ̀ Sunday Igboho, ẹlẹ́dàá tẹ́ ẹ̀ ń pè ní ibi tọ́mọ ní òun ò lè jẹ́ kẹ́ ẹ balẹ̀ Yorùbá jẹ́, ẹlẹ́dàá á dìde ogun tì yín. Jíbáwèrè, ẹ̀yin tẹ́ ti sínwín, ojú yín lọ. Mo ní mo wà nínú ilé ẹ̀ tẹ́ni wọ́n fẹ́ lọ síbì kan, mi ò ní dárúkọ àwọn ẹgbẹ́ yẹn. Ó ní àwọn ẹgbẹ́ mélòó ló wà níbí báyìí? Wọ́n ní mẹ́jọ ni wọ́n. Wọ́n nígbà yẹn owó sì níyì. Wọ́n ní wọ́n nílò two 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 250 ló máa gbé mọ́, ló máa fi mọ́tò tó máa gbé wọn lọ, tó máa gbé wọn bọ̀. Ọmọ sórí ẹni tí ò bímọ, Yorùbá ní ọmọ ló máa sí. Ṣó gbọ́ mi? Ẹni tí ò bímọ, ọmọ ló máa sí. Sórí ìwọ tó bímọ, o ò ní kú síbi táṣọ ẹ wà ní. Ajíbọ́lá Wàsíù, o ò ní kú síbi táṣọ ẹ wà. Rédèrèdè ní máa ń gbẹ̀yìn eré ṣùpá. Látòní lọ, ó ti bẹ̀rẹ̀ sí ń bá rédèrèdè pàdé. Ìwọ àti Gani bàbá yín, igbó lẹ máa wọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ yọ ilẹ̀ Yorùbá lẹ́nu, igbó. Jẹ́ kí n block ẹ, jẹ́ kí n block wèrè. Ó fẹ́ máa distract mi ni mi ò fẹ́. Ẹ jẹ́ kí n block wèrè. So wọ́n wá ní 250 ní sà. Ó wá ní, "Bàbá mi, ẹ má lo sà fún mi, ọmọ yín ni mo jẹ́." Ó dẹ̀ wọlé.
Ó gbé envelope yẹ mẹ́jọ dání, ó ní 500 500 ló wà ń bẹ̀. Ó ní ẹ̀ka kẹ́ jẹ́rìí sí àwọn yẹn ní àrárá olóyè, olóyè, wọ́n ní 250 lẹ́bẹ̀rẹ̀. Ó ní bàbá mi, tí ẹ bá lè gbàjú mọ́tò bọ́ọ̀sì méjì méjì lọ, owó ara ẹ̀ ló ń ná. Ṣèyí tí Ṣèyí Mákindé ò jẹ́ kó wọnú gbó reserve Ọ̀yọ́ yìí. Ó dẹ̀ mẹ́ta tí Sunday Ìgbòho máa pe emergency meeting pé wọ́n ń lọ kí state kọ̀ọ̀kan kókó bọ́ọ̀sì méjì méjì wá. Owó ara ẹ̀ ló ń send, owó ara ẹ̀ ló ń send. Ẹni tí ò ní kankan ṣe tó ló ń lọ lórí ogun ilẹ̀ Yorùbá, Sunday Ìgbòho fẹ́ bá plan tóun ti yà á lẹ̀, ó fẹ́ bàjẹ́. Jọ̀ọ́, nígbà tá a bá fogún ọdún ya wèrè, ìjọ wo ló ń tàn fẹ́ já ẹ́? Láti 2019 tí àwọn Fúlàní ti dé, let me say 2015, wọ́n bọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwọn olókèrè, but ní 2019 wọ́n yabolẹ̀ Yorùbá. 2019 to this time, ọdún mélòó ló dà? Ẹ dákun, ọdún mélòó? Wèrè ṣe ń ya plan, wèrè sì ṣe kí ni, ó sì ń ya plan. Bí ọdún ìgbà tó bá pa ìran Yorùbá tán, kí wèrè tó wá jáde síta pé iṣẹ́ yá, òfò lẹ́ máa ṣe. Ẹ̀yin ọ̀daràn People's Congress, wọn ì rọ́mọlẹ́yìn ejò, wọn ní rọ́mọlẹ́yìn yìí láṣẹ Olódùmarè. Bàbá mi a máa sọ fún mi ní ilẹ̀ gbọ́, ilẹ̀ létí o, ilẹ̀ Yorùbá máa gbọ́ o. Bó bá ti ń so èso rere fún Gani látòní lọ, o gbẹ́dọ̀ so èso rere fún Gani Adams mọ́ àtàwọn tó tẹ̀lé lẹ́yìn, torí olórí burúkú ni wọ́n, apanilẹ́kọ̀jayé ni wọ́n, wọn ò fẹ́ kí ìran Yorùbá bọ́. Mo tún ń tún sọ, Sunday Ìgbòho nígbà tó máa pè ní ẹ̀kẹta, ó ní igbe àwọn ọmọ tó wà nínú gbóyè ò jẹ́ kóun rórun sùn. Bàbá Èkìtì, mo ní òun náà ní Ṣèyí Mákindé òní ní ká má lọ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin abiyamọ, bàbá Tinubu ní kẹjẹ ká képe. Ṣèyí Mákindé ò lè lágbára títí títí kó lágbára ju president lọ. Òfò lẹ máa ṣe, òfò. Hello brother mi, hello. Ẹ má pè, ẹ má pè ní fídíò, ẹ má pè ní fídíò, ẹ má pè ní fídíò. Òfò lẹ máa ṣe, wọn ìrọ́ ọmọlẹ́yìn ejò. Ẹ̀yin ọ̀tá rédèrèdè yìí, wọ́n jáde síta, structure táwa ti ṣe ńlẹ̀, ká má jẹ́ kí olóṣèlú kan, àwọn olóṣèlú ló ń lò ó. Ẹni tẹ́ ẹ̀ wò tó ń ṣe làwùlàwù káàkiri, olóṣèlú ló ń lò ó. Ǹgbà tí Jonathan ń lò ẹ́. Ẹ ló bọ́dà mi.
Hello sir.
Ṣé ń gbọ́ mi?
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ mo wà níbi iṣẹ́ ni sir, ẹ jẹ́ màá pè é padà ní
Mo wà lórí program, ẹ kàn sọ, ẹ kàn
Mo send, ok, mo send voice call sí yín, ẹ play voice call mi ná. Ẹ jọ̀ọ́, ẹ play voice call mi ná.
Ok. Àwa la máa rẹ́yìn yín, ẹyẹ máa tàn wá àti gbọ́njọ́.
Hello sir, bàbá mi lẹ́kìtì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pè yín padà. Ṣé ẹ gbọ́ mi sir? Ẹ jọ̀ọ́, ẹ play voice call mi. Ẹ ó dàbí pé ẹ gbọ́ mi dáadáa lẹ́ẹ̀kan yẹn ni. Mọ̀ gbọ́ tẹ̀ ń sọ pé torí ìfẹ́ sọ sí ojú agbede ni. Ẹ bi mí léèrè wò pé níbo ni mo ti ní Gani ti kọ́ṣẹ́. Ó dàbí pé network ò jẹ́ ká gbọ́ra wáyé dáadáa lẹ́ẹ̀kan. Èyí tí mo ń sọ fún yín lẹ́ẹ̀kan ni wípé Gani, èmi dàmọ̀ dáadáa. Gbogbo àwọn bọ́dà ti tèmi tá a jọjọ́ ọmọ ilé kan náà kọ́, ọmọ ojúlówó ọmọ pẹ̀lú wòlíì mi, tá a jọ jẹ́ nǹkan kan náà pé ọ̀dọ̀ Gani iná pípọ̀ wọn, ọ̀dọ̀ Gani iná ni wọ́n ti ṣe OPC, tó ṣe wípé kò sí kankan tí ilé ayé rẹ̀ nítumọ̀ nínú gbogbo wọn, wípé ayé gbogbo wọn bàjẹ́ tán ni. Ìsọ wípé Gani kọ́ṣẹ́ níbì kankan, àwọn ìwà rẹ̀ iná lèmi ń ṣàlàyé lẹ́ẹ̀kan tí mo fẹ́ sọ ní orí ètò lẹ́ẹ̀kan. So kò jẹ́ bó ṣe jẹ́. Tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ ètò, tẹ́ ẹ bá fẹ́ kí n dá sétò, ẹ jẹ́ kí èmi náà sọ Tèmi náà mọ̀ nípa àwọn ìwà rẹ̀. Ẹ lọ́sà.
Ṣe tún gbọ́ ìkànnì yẹn? Bọ́dà kan sọ, màá wá nọ́mbà yẹn, mo record ẹ̀, ibi tó ló ti kọ́ṣẹ́ ní Ìtìrẹ́ Road ní Mushin, níbi tó ti kọ́ṣẹ́ kápẹ́ńtà. Ṣé a máa ń kọ́ṣẹ́ ogun jíjà nídìí iṣẹ́ kápẹ́ńtà káfági káta ni? Olórí ibú nìyí, olórí ibú ẹ̀yin, ẹ̀ lè balẹ̀ Yorùbá jẹ́. Ṣé rí gbogbo àwọn tó jáde síta, èmi ni commander unit báyìí báyìí? Ṣé rí iye àwọn ọmọ tó fi sọ̀kò ẹrú síbẹ̀? Ó lè iye owó táwọn yẹn ń gbà, ó lè iye owó táwọn náà máa remit. Bí onímọ́tò ní tó máa fi ra wọn sí bus stop. Ṣé mọ̀ pé àwọn onímọ́tò máa fi ra wọn sí bus stop, each bus stop, ó léye tó máa lọ máa deliver. Bẹ́ẹ̀ náà ni Gani ṣe ń gba deliver lọ́wọ́ àwọn unit commander yẹ. Àwọn yà lọ gbé fún ọ̀gá wọn ní zone wọn, zone wọn á wá lọ gbé lọ́sọ̀dọ̀ Gani. Ó ti pẹ́ tó ti ń gbalẹ̀ Yorùbá. Wọ́n wá rí wípé ọmọ tó dé yìí, ó fẹ́ ṣí wọn sáà mítì tí mo ń sọ lánàá. Àwọn ọmọ OPC tó wà ń bẹ̀, they are more than 80, tí ò bá ní jù bẹ́ẹ̀ lọ, ní ó lé Adó alone. Àwọn ìlú kan wà tọ́ba wọn ti pè wọ́n tó bá yà á máa dárúkọ àwọn ọba yẹ pé ẹ̀yin ọmọ ìlú yà àgbẹ̀dọ̀ rí yín lọ́dún. Ìwọ tó bá ti lóun ṣe OPC ilẹ̀ OPC Gani, ikú rédèrèdè ló máa kó yá, máa lọ síbi èsì ilẹ̀ Yorùbá, èsì ìlú yìí, kó lọ máa búra mẹ́. Ìgbà ayé Buhari tó ń bá aṣọ rẹ̀, oore wo ni Gani ṣe fún ìran Yorùbá? Ń bínú orí wọn fi fìlà dé dodo, ìrù ẹkú dé tí ń tú wọn láṣìírí irọ́ tó ti pa. Please, if you want to join ìrù ẹkùn, ẹ ti rí nọ́mbà àwọn coordinator state by state tó ti kólẹ̀. Ẹ pè wọ́n as a youth, ẹ join wọn, ẹ kúrò nínú ẹgbẹ́kẹ́gbẹ́ ẹgbẹ́ Gani. Ẹ mọ̀ pé àbùkù ńlá ni bí Yorùbá ṣe gbajúmọ̀ tó láwùjọ, kó wá jẹ́ pé ẹgbẹ́ tí ọmọ Núpé, ọmọ Tápà ń ṣe alákòóso ẹ̀ láwa lọ ń ṣe yẹsà yẹsà fún. Tó bá wá fẹ́ jókòó, àwa jókòó, ọ̀pá òru ẹ̀ tó mú dání, á fi tó wá ti fi tigi wá, àwa jókòó. Àwọn ẹgbẹ́ bàbá àwa lọ máa dọ̀bálẹ̀ fún eléré ibú. Wọ́n fẹ́ sọ olórí ogun ilẹ̀ Yorùbá di méjì. Ta ló fi jẹ́ olórí ogun 419? Lẹ́nu ìgbà tí Ọ̀wọ́ Adé dórí oyè yìí, tó jẹ́ Aláàfin Ọ̀yọ́, Gani ti gbá bàbá yẹ, ó ti lù ní jìbìtì, ó ti lù ní jìbìtì. Òun àti Ṣèyí Mákindé wá collabo papọ̀ pẹ̀lú àwọn Fúlàní pé ká máa gbé ọmọ Ọ̀yọ́. Ẹ wá jáde síta wá ń tutukutu. Bàbá Tinubu, you must arrest Gani Adams. Àbí lóòótọ́ ṣé apààyàn ní yín ni sà? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Gani ló sọ bẹ́ẹ̀ o. Ó ní ẹ̀ ń lo Sunday Ìgbòho àti Táyọ̀ Àyìndé. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Gani ló sọ bẹ́ẹ̀ sà. Tí ó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀ ń ṣe apààyàn, bàbá, ó yẹ kẹ́ jáde kẹ́ defend ara yín. Yes, I know Gani well in Tinitirero Ṣàṣàní adara fún yín. I know Gani well in Itirero, somewhere by kinikan meeting in Alado house. Yes, ẹgbàá ilé ibi tó ti kọjá ìwà kápẹ́tà ò jìnnà sọ́dọ̀ bàbá Aládò, sílẹ̀ bàbá Aládò, sometime in Láàfíà. Yeah man, ẹ má bínú o, Amẹ́ríkà yìí ti tún fẹ́ máa gùn mí ni o. Mo ní mo ríra mi sẹ́, mo ti ríra mi lójú oorun pé mo dá Amẹ́ríkà, ó kojú ayé mo wà. Èyí eléri ibú, mo ń bọ̀, mí ìdíje. Ẹ gbà forí pé Sunday Igboho jù yín lọ, torí òun ò dalẹ̀ yìí rú, òun ò balẹ̀ jẹ́. Ẹ gbọ́ o, bàbá Bọ́lá Ahmed Tinubu, he was on the record. Ṣé ẹ mọ̀ pé ọmọ Yorùbá yìí gbàgbé ọ̀ràn?
Àwọn kan Ló lọ wà náà tó pa Bọ́lá Ìgè.
Ṣé ń gbọ́?
Táyọ̀ Àyìndé.
Chief of
Òun náà ni Tinubu máa rán sí àwọn 10 million boys tó bá wọn fẹ́ pa mí yẹn. Òun ni Tinubu máa rán sí wọn.
Wọ́n lẹ́yìn lẹ́ ń control 10 million boys, bàbá Tinubu.
Sunday ń sìn kọjọ papọ̀ láti face mi.
Ìyá náà ń pa akọ̀gùn.
Àìmọye murder case kẹ tí Sunday ní nípa àwọn tó wọ̀ tó òun yọ rẹ̀, àwọn èmi wà lẹ́wọ̀n báyìí ní àwọn tó lò.
Ẹ ṣe, màmí.
Sunday yẹn, èmi wà lẹ́wọ̀n pé wọ́n ti dá wọn gbére fún lórí case, òun yọ rẹ̀.
Ṣé ń gbọ́?
Òun lo political power láti fi yọ rẹ̀.
Ṣé ń gbọ́?
Political interest àwọn ọmọ yẹn forí kó.
Ṣé ń gbọ́?
Ó fẹ́ fi gba ticket tí Sunday máa dàrú. Ó lè fi gba ticket lọ́wọ́ Buhari, kò believe lórí ilẹ̀ Yorùbá tọ̀rọ̀.
Ṣé ń gbọ́?
Ó lè fẹ́ bọ̀.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni, kò tẹ wọ́n ti ní kò fẹ́ gbọ́ o. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní kò tẹ̀ fẹ́ gbọ́ nǹkan yẹn. Wọ́n ní kò fẹ́ gbọ́.
Sọ òun ló lo Sunday o. Mo fi Ọlọ́run bá ṣe rí.
Ṣé ń gbọ́?
Bá parọ́, mo fi Ọlọ́run bá ṣe rí. Bí mo sọ fún yín, òun ló lò ó.
Ṣé ń gbọ́, bàbá Bọ́lá Ahmed Tinubu? Gani ní pé apààyàn níyìn o. Ẹ̀yin ọmọ Èkó, ẹ̀yin bàbá àgbàlagbà tẹ́ ẹ súnmọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní apààyàn ní bàbá Bọ́lá Ahmed Tinubu. Ó ń lo Táyọ̀ Àyìndé pẹ̀lú Sunday Ìgbòho. Ẹ̀dẹ̀ ẹ̀dákẹ́, ẹ̀dẹ̀ ń wòran. Ṣé ohun tí Gani sọ nípa bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣé lóòótọ́ ni? Bàbá Bọ́lá Ahmed Tinubu, it is better kẹ́ jáde, torí èyí kọ́, torí ọ̀la ni. Wọ́n á ní nígbà tí Gani ń sọ, kí lẹ̀yin ṣe sí ẹ̀já gbélé tó kù.
Òun ló lò ó.
Ok. A máa ṣiṣẹ́.
Ẹ má fọkàn sí rárá rárá. Sunday ń ṣàrẹ̀ rárá rárá. Bàbá Akíntóyè, wọ́n tẹ̀ sí lè pé bàbá yẹn ń tọ̀ ọ́dà. Òun ẹ̀ gbàgbé Sunday. Owó ni bàbá yẹn wá o.
Ó máa wá ń ṣe oògùn lọ́dọ̀ Aláàjì Olómi, bàbá Àjèṣà, ó tán.
Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó.
Ṣé ń gbọ́?
Ọkọ̀ báńkì report, àwọn kan jáà sọ pé wọ́n ló lọ́wọ́ wà náà tó pa Bọ́lá Ìgè.
Ṣé ń gbọ́?
Bí kò dá mi lójú o, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu jẹ́ mẹ́ta pé ó wà náà tó pa Bọ́lá Ìgè náà àti Fàyò.
Ṣé ń gbọ́?
Gbogbo wọn náà, gbogbo wọn.
Ó wà lára owó.
Mo ní gbogbo wọn náà làṣírí ẹ̀ sì máa tù, wọn ò lè mú jẹ. Kí lè yàn ṣe sí kọ̀ọ̀kan?
Wọ́n fẹ́ Olóòótọ́ ní ẹrẹ́ ìdí máìdí kò lọ́rọ̀ ọ̀bọ yẹn.
Kò sí. Ok.
Ẹ gbàgbé o.
No problem. Àwọn máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹgbẹ́ lòun àti Sunday Igboho tó ní bọ̀bọ́ yẹn o.
Ló tó kù lẹ́kọ̀ọ́ káàkiri wọn kó yẹn bọ̀.
Ṣé ń gbọ́?
So alálàánú ló sì gbowó yẹn.
50 million ní kí ẹ́.
Àmọ́ ní alálàánú ló sì gba owó yẹn, àbí?
Òru àná ní 2:45 ní òru. Ó kò ní Ìbàdàn ní after 12, ó dé kó.
Ṣé ń gbọ́?
Ó lè ṣe meeting yẹn tán, ó lè gbowó yẹn fún. Ó lè bá tú fóònù tí ọ̀sán àbúrò ó fi bá Tinubu sọ̀rọ̀.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ó ga o.
Tinubu ò sí bẹ́ẹ̀ o. Hòtẹ́ẹ̀lì tí wọ́n sá yẹn ní Kẹjà dẹ̀ náà ti ṣe meeting ẹ̀mẹ́ náà tó máa ń ṣe ó ní hòtẹ́ẹ̀lì kan ní Kẹjà mẹ́.
Ṣé ń gbọ́?
Táyọ̀ Àyìndé.
Ṣé bàbá Bọ́lá Ahmed Tinubu gbọ́?
Òun náà ni Tinubu máa rán sí àwọn 10 million boys tó bá wọn fẹ́ pa mí yẹn.
Ṣé ń gbọ́?
Òun ni Tinubu máa rán sí wọn.
Ṣé ń gbọ́?
Tinubu ti wá ní káwọn yẹn lọ so papọ̀ mọ́ Sunday ń sìn kọjọ papọ̀
Ṣé ń gbọ́?
Láti face mi.
Ṣé ń gbọ́?
Ìlú náà ń pa akọ̀gùn.
So bàbá rò pé hostility yẹn máa tán, kò lè tán bọ̀rọ̀.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
Irọ́ oríṣiríṣi. Àlùmọ́rò gidi ní ká máa pè sórí kí ní pé àwọn ọmọ tó ń mú yẹn o, kí ló dé, ààrẹ ti gbowó, kò rí wọn release. Wọ́n kàn sọ̀rọ̀ pọ̀ so childish.
Mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀.
Ààrẹ ń gbowó lórí ọmọ tó wà tó lè ṣe àṣà ń gbowó lọ́wọ́ èèyàn fi ṣe struggle lọ́dọ̀ tiwa ni.
Ṣé ń gbọ́?
Bí wọ́n bá ṣe meeting YOB.
Ẹ jọ̀ọ́, mo náà bá case wọn dé torí kíní yẹn, mo ti fi fọ́ọ̀sì sílẹ̀ fún yín lórí ẹ̀ náà. Mo náà bá case yẹn dé ṣáà tí pé.
Ṣe rí case wọn gangan, case wọn gangan?
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. Àwọn kóòtù dẹ̀ strike. Wọ́n strike. Ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. And when there is a case in court, kò sí agbára tó lè lò àfijọ́ tí judiciary bá gbọ́ improvisation. Ọ̀rọ̀ ìjọba ni tó wá sọ̀rọ̀ individual ni.
Máa ṣiṣẹ́.
Ẹ má fọkàn sí rárá rárá. Sunday ń ṣàrẹ̀ rárá rárá. Bàbá Akíntóyè, wọ́n tẹ̀ sí lè pe bàbá yẹn tó ọ̀dà mẹ́ta gbé Sunday.
Jẹ́rìí.
Owó ni bàbá yẹn wá o.
Bàbá Tinubu, mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ eléyìí ni, kẹ́ ẹ lè mọ̀ pé Gani ti wound yín sínú o. Ó lè má ṣiṣẹ́ lè ní bọ̀tọ́jọ́ là ń kọ́. Ó ní apààyàn níyín. Ó lé ẹtì ní kí Sunday Igboho àtàwọn ọmọ 10 million man kán parapọ̀ kán máa léun kiri àti Táyọ̀ Àyìndé. Tẹ́ bá ti fẹ́ lóòyàn bí ẹ pààyàn tán, Táyọ̀ Àyìndé ló máa lọ gbowó fún wọn. Gani ló sọ bẹ́ẹ̀ o. Eléri ibú ni. Nígbà tí òun ṣe Yorùbá, ọ̀nà àti dá Yorùbá rú, kó ṣáà máa fi Yorùbá jẹun lọ ni. We must not allow it to happen again. This time around, all the Yorùbá must say enough is enough. Ṣé láwọn dìdìrìn tó ń tẹ̀lé lẹ́yìn yẹn, ó ti kó ọpọlọ wọn, ó ti kó iyè wọn, ó ti kó ìfun wọn. Wọ́n lè dánú rò mọ́. Ṣé ẹ gbọ́ mi? Olóbìn tìwọ́ gọ́gọ́gọ́ káàkiri. Ọmọ Yorùbá, ẹja alájú wa o. Ìrù ẹkùn ti dé, ìjáyà fún gbogbo OPC Gani. Ṣé gbọ́ mi? Àjọ ní ìrù ẹkùn ni. Ìrù ẹkùn belong to all of us. Don't allow them to blackmail us, because they know pé ẹ̀yin ọmọ Yorùbá ti padà lẹ́yìn wọn, oṣó ilé ti padà lẹ́yìn wọn, àjẹ́ ilé ti padà lẹ́yìn wọn, Àwọn àgbààgbà ìlú ti padà lẹ́yìn wọn, ọmọdé ilé gan ti padà lẹ́yìn wọn. Gbogbo wa ti wá mọ̀ wípé atúrọ́tà bí èlùbọ́ ní Gani Adams. Ẹbí léèrè ara wo ló dá ní Arigidi? Àwọn Arigidi gan ń blame ara wọn pé àwọn baba ńlá baba wọn ìbá má fún bàbá ẹ̀ lórí ọ̀fẹ́ àti máa bá wọ́ kábíyèsí wọn ìgbani tọ́jú ẹṣin, torí ó ti pín Arigidi sí méjì. Òun àtọba tó wà ń bẹ̀ yìí, wọ́n jọ lẹ̀ papọ̀, wọ́n jọ ń da ìlú rú lọ ni. Ṣé ẹ gbọ́ mi? Ọmọ tó sọ̀rọ̀ lọ́wọ́ ń jọ àná, ọba Ọ̀wọ̀ náà fẹ́ lọ pa kí àwọn ọmọ pálásì tó jáde sí wọn. Àwọn ọmọ pálásì ọlọ́wọ̀ ló gbéná wojú ẹ̀ pé ìwọ láti bo síbo níbẹ̀ náà ló mo ní mo dí agbo iwájú ilé tó ti ká aṣọ, ẹ̀yìn ilé tó ti ká aṣọ, aṣọ obìnrin tó fọ̀ sá tó ti ká.